A mọ̀ pé wọ́n remove subsidy, but tí Ọlọ́run bá gbé wa dúró títí di ọdún 2, ẹ àwọn tó try ẹ̀ rí kò tiẹ̀ wọ́n rí ṣe. Tí Ọlọ́run bá fún wa ní ọdún 2, a nídìí àdúrà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Mo dẹ̀ kí àwọn bàbá wa kábíyèsí kábíyèsí tó wà ní ìjókòó àti àwọn tí ṣẹ̀ṣẹ̀. Mo dẹ̀ kí ìyá Òdùà torí mi ṣe protocol list. Mo dẹ̀ kí gbogbo ilé, mo dẹ̀ kí ìyàwó gómìnà tó jókòó tó wà kàlẹ̀ àti deputy governor tó ń represent. Ẹ ṣáà má ẹ má ìdí protocol mi, máa kí gbogbo yín, ọ̀tẹ̀ bá mi kí gbogbo ẹ̀ mọ́. Ìyàwó speaker náà wà bí, ìyàwó deputy speaker wà bí. Mo dẹ̀ kí àwọn olórí, wọ́n kò tọ́jú kábíyèsí. Ẹ adẹ̀dúpẹ́ ìbejì torí àyè máa bí ìbẹ́ta, a máa bí ìbẹ́ta láṣẹ Olódùmarè. Nítorí kábíyèsí, mò ń bá kábíyèsí sọ, mo ní fún èmi tó jẹ́ Christian. Mo dẹ̀ kí reverend wa náà tó wà bí àti ìyá alájẹ, Reverend Esther Ajayi, mo kí yín mà. Mo wá sọ, àwọn náà dẹ̀ bá mi fi wọ́n á support mi pé tí èèyàn bá 50, time of release la máa ń pè. Gbogbo ogun tó bá ń jà ní pátápátá, ó ti di àfẹ́yìn. So wọ́n á fi ohun yẹn náà fi sọ fún kábíyèsí pé 50 tí wọ́n pé yìí, gbogbo ìṣòro ayé wọn ó ti di àfẹ́yìn, torí gbogbo àwọn alálẹ̀ náà ń gbọ́, ó ti di ohun àfihẹ́yìn o. Gbogbo àwọn olórí náà máa máa ṣiṣẹ́ ìbí o. Ẹ̀sìn ọba náà jókòó pẹ́. Ẹ ara ọba máa wá lé kókó. Ọmọdé náà fi jẹ oyè o, àgbà náà máa fi lò ó láṣọ náà, nínú ìrọ̀rùn, nínú ìdùnnú náà máa fi lò ó kẹ́rin kése. Mo wá fi àsìkò yìí tí mo fi wá sífẹ̀ẹ́ tí mo nítorí èmi àti kábíyèsí máa ń sọ̀rọ̀. Ṣe rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, ọdún 12 yìí ṣe o, àwa kọ́ la fà á o. À ń try láti wo bá a ṣe lè lo ilẹ̀ yìí pẹ́. Tẹ bá wò nísìnyí, àìmọye ìrìn àjò tí mò ń lọ, ẹ̀yin lẹ̀ mọ nǹkan tí Ọlọ́run ń ṣe nílùú nísìnyí. Gbogbo ìlú káàkiri náà fẹ́ ṣe business pẹ̀lú wa legally on the table. Wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì nísìnyí tó mọ̀ pé wà accountable. A mọ̀ pé wọ́n remove subsidy, but tí Ọlọ́run bá gbé wa dúró títí di ọdún 2, ẹ àwọn tó try ẹ̀ rí kò tiẹ̀ wọ́n rí ṣe. Tí Ọlọ́run bá fún wa ní ọdún 2, a nídìí àdúrà. Àwọn ọ̀dọ́ wa náà, ẹni tí ò bá ṣiṣẹ́ ò ní jẹun, bó ṣe wà ní Bíbélì nìyẹn. Ọlọ́run ọba náà ó ṣiṣẹ́ ọjọ́ 6, ó wá fi ọjọ́ kan sí i. A gbọ́dọ̀ kọ́ àwọn ọ̀dọ́ wa bó ṣe ń ṣiṣẹ́. Èmi gan mo ṣe pé 64 ni, mo yìí ṣiṣẹ́, mo ń jí láàárọ̀ ìjọ mi kí n tó dé ilé náà. Mo ṣẹ̀dé láti Burundi ni. Mo ń jí lóru, kí time má bàa lọ, kí time má bàa lọ. Màá fẹ́ jí tó bí ẹ̀mẹrin kílẹ̀ tó mọ́. Gbogbo wa la mọ ìyí iṣẹ́. A lè gbọ́dọ̀ fi ìfẹ́ fi kọ́ àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, bó ṣe máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ padà. Gbogbo àwọn bàbá bàbá tó wà ń jókòó, kò sí kankan nu wọn tó ṣọ̀lẹ. But a rí pé social media ó ń ká àwọn ọmọ wa lọ́lẹ̀ tó pọ̀. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kán gbàgbé wípé iṣẹ́ òun ni òògùn ìṣẹ́. Gbogbo ìṣẹ́ tá à ń pariwo, tá à ń pariwo yìí, àìmọye businesses tó wà ń tà. A ṣe aṣọ yìí nísìn, Nàìjíríà láti ṣe. Ṣé gbogbo yín fẹ́ kọ̀ọ̀kan? Ẹ business fún àwọn aláṣọ distributor ni. Àwa ò ta, Ọ̀fẹ́ la fún gbogbo Nàìjíríà. Àwọn ta fún gbogbo ìta ti ṣe á ti wọ over 200,000 because a pín 5,000 sí state. Èkó gba 10, Abuja gba 10, Kano gba 10, 10,000. But mo dúpẹ́ pé ìyá ọlọ́jà wà níbí. Ẹ lọ sí Kano. Kano láti fẹ́ kàn torí sunflag láti ṣe èyí tó pọ̀ jù, but Kano la fẹ́ kí 12,000 ní Kano produce. Àwọn èèyàn, mo dẹ̀ mọ̀ pé tó bá náà ta 50,000, àwọn èèyàn á rà, because ṣe rí àbí kò yẹ wá báyìí bá ṣe jáde. Ọmọ 25 year old ló design a dẹ̀ fún 25 million ìgbówó. Ọmọ ọdún 25 year old ló design aṣọ. So gbogbo nǹkan tí a fi encourage wọn nìyẹn. A máa ṣe gardening in the home, every home a garden, 20 million ní price yẹn. So kí gbogbo wọn mọ nǹkan tí ìjọba ń ṣe. Àwọn èèyàn wọ́n jìnnà síjọba. Àìmọye programs tó wà ní ministries, àwọn èèyàn kàn ń complain. Ẹ lọ bá wọn, ẹ lọ, kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe fáwọn aráàlú? Gbogbo ẹ̀yìn náà lè jàǹfààní ẹ̀ because iṣẹ́ ń lọ. But ẹ ní sùúrù o. Nàìjíríà dùn o, ó máa dùn o. Ẹ rí bí Èkó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe máa ní Èkó ló dàbí London sí? Iṣẹ́ tó gbà ní Èrèlú máa ń jókòó ṣèbí wá ṣe kú wa títí títí ńgbà tá a bẹ̀rẹ̀ nìyẹn. But lẹ́yìn, Èkó ń ṣe ra ẹ̀, ó ń generate owó fúnra ẹ̀. Nàìjíríà ilẹ̀ ọlọ́rọ̀ ni, àti ṣé ipe kó lè mọ wa, kó bá wa kalẹ̀, kí àwọn àrọmọdọ́mọ wa náà kó lè gbádùn ẹ̀. Ọlọ́run, omi ti wà nínú àgbọn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tí ó bá dẹ̀ ní tẹ́lọ́rùn, tó lójú kòkòrò, ojú kòkòrò wa ń ṣe nǹkan tọ́lọ́run fún mi o, kò dẹ̀ fọkọ mi náà. But a dúpẹ́ nǹkan tí Ọlọ́run ti ṣe fún wa. Ṣàṣàlẹ̀ ni tí ó ti rí jẹ, tó ti rí mu, tó ń bọ́ sí irú ipò yìí, torí mi máa ń wò pé kí ló dé tí Ọlọ́run fi ṣe tiwa bẹ́ẹ̀, ó tún wá ṣe ní ọjọ́ alẹ́ wa. A lè disappoint Nàìjíríà pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ọlọ́run máa gbé wa délẹ̀ nìyí láìpẹ́ náà, láì jìnnà. Èmi ò ní, inú mi dùn pé mo wá lé o. Ẹ̀kejì tí máa wá sàfihàn ẹ̀ kábíyèsí àná ni mo máa ń sábà dá bá ṣe púpọ̀, but a dúpẹ́ pé tí wọ́n yìí ó ṣojú wa. Wọ́n dẹ̀ yìí máa lù pẹ́pẹ́pẹ́. Kábíyèsí, ẹ ṣé o, ẹ kúfẹ̀ẹ́. Mo rántí gbàtà win, àwọn ní phone call tí wọ́n kọ́ ní. Inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Bá a ṣe win tán, wọ́n ní kí n má fi àdúrà lẹ̀. Àwọn ní phone call tí wọ́n kọ́ gbà ní 2 a.m. ìjọ yẹn tí wọ́n fi announce wọn. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́. Kò sí bí bá pè wọ́n, wọ́n máa dáhùn. Táwọn náà bá pè mí, mò ń dáhùn. Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run á dá àwọn ọmọ sí o. Àwọn ọmọ náà wọ́n á pẹ́ pẹ́pẹ́ náà, wọ́n á dùn yín nú, wọ́n á dùn yín. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹbí tó tara yín jáde àti àwọn tó fi kún yín náà, torí gbogbo àwọn tó wà ní àwọn ọmọ yín náà ni gbogbo ọlọ́mọ máa mú ní yín dùn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́ o, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún wọn dáadáa. A dúpẹ́.
A mọ̀ pé wọ́n remove subsidy, but tí Ọlọ́run bá gbé wa dúró títí di ọdún 2, àwọn tó try ẹ̀ rí kò tiẹ̀ wọ́n rí ṣe. Tí Ọlọ́run bá fún wa ní ọdún 2, a nídìí àdúrà. Àwọn ọ̀dọ́ wa náà, ẹni tí ò bá ṣiṣẹ́ ò ní jẹun.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.